Abẹ́ àrọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀. Èyí tí a fi rán wa létí ní òní, òun náà ni nípa oṣù alálùbáríkà yìí, oṣù Ramadan, oṣù olóore, oṣù àwẹ̀, oṣù kí a máa kírun ìrun ásámú, oṣù ká máa fáwọn èèyàn tí ò ní ní jíjẹ àti mímu, oṣù ká máa kí Alkùránì mímọ́, oṣù ká máa sọ̀pọ̀lọpọ̀ dáadáa ìfọ̀mọ́ Ọlọ́run ọba àti àsàlátù fójíṣẹ́lá Ànábì wa Muhammad. Oṣù náà yàtọ̀ sí gbogbo oṣù pátápátá, oṣù tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga tó sàlẹ́sà tó ṣe àwẹ̀ rẹ̀ ní ọ̀kan nínú òpó márààrún ẹ̀sìn Islam. Oṣù náà ti wọlé, ó ń sì ti ń parí lọ. A rí i pé ní Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ó ní àwọn ọjọ́ tí wọ́n kéré ló wà nínú oṣù yìí, àyàmọ̀ màdùdàt. Inú tó kéré náà ọ̀pọ̀lọpọ̀ ti kọjá náà àwọn ọjọ́ in tó kù ó kéré ní tí ó ti síwájú. Nítorí náà ńkọ́ ẹ já sí ọ̀pọ̀lọpọ̀ gbìyànjú láti rí i pé ní àjàǹfààní àwọn ọjọ́ tó kéré tó ṣẹ́kù, torí nínú tí Ọlọ́run bá ń fẹ́ fún wa nínú oṣù yìí ìní pé ní ká ní tá ń pè ní taqwa, àtaqwa, ìpáyà Ọlọ́run ọba. Òun náà ní pé ní ká máa tẹ̀lé òfin Ọlọ́run ọba. Nítorí bá ní ká ṣe ká ṣe, nítorí bá ní ká má ṣe ká jìnnà sí tefétefé. Eléyìí ni àtaqwa. Ọdún tó wá kú yìí náà ẹ má jà fi ṣàwàdà, ẹ já ṣe gbìyànjú, ẹ já ṣe gbìyànjú ká bá jogún tá ń pè ní taqwa yìí. Àwọn kan bẹ tí ó ṣẹ́kù tí ó tún tẹ̀lé àwọn ọjọ́ tó kù yìí. Nínú rẹ̀ náà ni a yọ zakatul fitr, èyí tí Yorùbá ń pè ní jaka. A yọ jaka. Òjíṣẹ́ ńlá Muhammad sallam olópa wá láṣẹ nínú àdísì Abdullahi ọmọ Umar, ó sọ pé ní òjíṣẹ́ ńlá pa wá láṣẹ ń dandan túláàsì, èyí tá ń pè ní fard, ìpè ní ká yọ sáà nínú sha'ir, oúnjẹ wọn Lárúbáwá ni, àti sáà nínú dẹ̀bínú. Eléyìí oúnjẹ wọn ni, àwa oúnjẹ táwa ń jẹ ń bì láàyò jáde. Ó wá ní ká yọ fún ẹrú al-abd, ká yọ fún ọmọ al-hur, ká yọ fún obìnrin, ká yọ fún ọkùnrin, ká yọ fún ọmọ èké, ká yọ fún àgbàlagbà nínú mùsùlùmí. Tá bá wá yọ tán, á wà fún ọ̀tún òní, kárí pé ní dájúdájú ayọ́ kó tó di pé láà lọ kírun ìdì. Ẹni ó bá wà tó bá wo yọ títí ẹ lópin ìgbà tá a bá ti darí ìdì, kò yan jákà, sàárà ló ṣe nínú gbogbo sàárà tí a ti mọ̀ tá a máa ń ṣe. Nínú àwọn oríire tó rọ̀ mọ́ ẹni pé ní ìmọ̀ ń fọ ààwẹ̀ ẹni tó bá gbààwẹ̀ mọ́ àti gbáàyà rẹ̀ yóò fọ́ mọ́. Bákan náà àwọn tí ò ní yóò jẹ́ kí inú wọn ó dùn jọ náà kí wọ́n bá rí tó jẹ. Nínú tó túkù náà ní pé ní takbirat, tí wọ́n bá ti rọ́ṣù ká máa gbọ́lọ̀ ń tóbi, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd. Láti gbà tí wọ́n bá ti ní rọ́ṣù lálẹ́ ẹjọ́ náà láti bẹ̀rẹ̀. A ní ká mọ́ sùn, ní tá a bá lè sọ níwọ̀nba, tó bá dijọ́ kejì náà tá a bá ń lọ ìdì a máa sọ, a kírun ìdì ọ̀pá méjì ni lìmọ́mù ó ṣe kútúbà, a jókòó tá a gbọ́n tí ń wí. Ọ̀pọ̀lọpọ̀ kì í jókòó, àtakò súnà ń bẹ̀, ká jókòó ká gbọ́n tí lìmọ́mù ó wí. Lẹ́yìn ìgbà náà ńkọ́ ká wá ṣàdúrà fúnra wa ní pé ní taqabbalallahu minna wa minkum. Ìtọ́tùkù ní àwẹ̀ mẹ́fà ti oṣù Shawwal. Ẹni wo ṣe nínú wa tó bá ilé gba àwẹ̀ mẹ́fà lẹ́yìn ìgbà tó gba Ramadan, òjíṣẹ́ ńlá Muhammad sọ́sọ́ pé ní ká sọ fẹ́ni náà pé ní bí wọ́n ní pé ní ó gba àwẹ̀ ọdún ní gbáko. Àmì Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́ ṣàìsí gbogbo wa nínú àwọn tí Ọlọ́run bá tí ó yọ́nú sí àbó tí yọ́nú sí nínú oṣù yìí náà. Àmín.